Màmá, ogun ti ṣẹ́.
Ogun, mo ti gbàgbọ́ wípé ogun sẹ́ nígbà tí mo bá ti lè jáde. Ẹ̀ẹ̀kejì tí mọ̀ wáyé ni mo ti dé tí mo ti tún lọlé kí wọ́n tó tún wípé wọ́n ti dé o. Ah, mo ní gbọ́dọ̀ mọ́ fojú kan Àgbàlá Daniel.
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel, mo ní gbọ́dọ̀ mọ́.
Prógámù la wà tẹ́lẹ̀, àsábọ̀ mi ni. Wọ́n fẹ́ wá bẹ ẹ̀yin mẹ́mbà wa wò.
Àgbọ́dọ̀.
Àgbọ́dọ̀ mọ́ bẹ̀yìn wò.
Kẹ́ ẹ bẹ̀ wá wò náà ni, ẹ má fi alẹ́ o, kẹ́ ẹ má bẹ̀ wá wò ni o, kẹ́ ẹ má bẹ̀ wá wò ni, ẹ má fi alẹ́ o. Àpò amórí ọ̀fẹ́ tẹ̀ ń ṣe fún wa o, ìṣe ń gbé tẹ̀ ń wá àti mọ̀ níyàtọ̀. Ìyàtọ̀ rere náà ní fún wa àti mọ̀ níyàtọ̀. Ẹni tó bá wá lẹ́mìí kẹ́ ẹ ṣubú, òní ò ṣubú o. Ẹni tó bá ní kẹ́ ẹ má lọ, òní ọ̀pàdé. Ẹ má lọ ni, ẹ sì máa bọ̀ láyọ̀, ẹ máa bá wa láyọ̀, ẹ̀yin náà máa dé bá wa láyọ̀, ẹ máa délé yín láyọ̀ àtàlàáfíà. Ìjọ yóò ní dàrú, ìjọ yóò máa tẹ̀sí ní, yóò máa gbòòrò ní, yóò máa gbòòrò ní lágbára ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ni ó rí.
Hallelujah
ló mú mi gòkè, mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́.
Hey!
Hallelujah ló mú mi gòkè odò. Kábíyèsí Ọlọ́run. Kò ṣé o bàbá. Hallelujah.
Ìyá ìgbà wọn tó ṣèṣì fún wa. Program wọn gan wọ́n tó náà wọ́n ti dé, wọ́n ti kọrin. Wọ́n ti kọrin ní òwe. Màmá, àdúrà ló kù. Àdúrà gbogbo ẹ dìde. Àbí àpẹẹrẹ sọ lọ́wọ́ láàrin yín ni. Ẹ gbàgbọ́.
Àgbàgbọ́. Ó ti dá a bá wọn.
Ẹ dáa bá. Ẹ yá màmá, ẹ̀yin lẹ máa pray fáwọn èèyàn. Kí n tó fáwọn arúgbó ní owó. Ẹ yá, ẹ gbàdúrà fáwọn èèyàn. Ẹ yá gbogbo yín. Ìpele ń sọ̀rọ̀. Àbẹ́ ẹ̀ máa pé kò ní sọ̀rọ̀.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa. Àwa dúpẹ́ dúpẹ́ aláyọ̀ ayan ológo. Òní gbà gbogbo ká mọ dúpẹ́. Adúpẹ́ ọrẹ́ ńláńlá tó ṣe fún wa. Adúpẹ́ ọjọ́ òní tó tún jó sojú wa. Adúpẹ́ wípé àwọn tí wọ́n lọ wájú wọ́n tún dé bá wa láyọ̀ àtàlàáfíà. Àwọn tí wọ́n wà ń bẹ̀ wá wò ńjọ́ kẹjọ ọjọ́ kẹjọ wọ́n tún dé bí láyọ̀ àtàlàáfíà. Olúwa gbọpẹ́ wa, mẹ́ta lọ́kan gba ẹ̀yìn wa. Àwa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì. Ẹ̀ṣẹ̀ tí ó bá dènà àdúrà wa, Olúwa dáríjì wa. Olúwa dáríjì wa. Olúwa bàbá aláàánú jùlọ, àwa fi Àgbàlá Gabriel, àwa fi lé ọ lọ́wọ́. Ìgbà tá a fi lé ọ lọ́wọ́ kì í fà wò, tá a fi lé ọ lọ́wọ́ kì í fàyà. Ìjọ náà dọwọ́ rẹ bàbá, jẹ́ kó máa tẹ̀síwájú. Ẹ̀mí mímọ́ jẹ́ kó máa tẹ̀síwájú. Ẹni tí ó bàjọ́ náà jẹ́ má jẹ́ ó wá. Ẹni tí ó bàjọ́ náà jẹ́ má jẹ́ ó wá. Gbogbo àwọn tí ń sàmì, Olúwa jẹ́ wọn rà àánú gbà. Àánú lẹ́nu kọ̀ọ̀kan wọ́n ń wá kiri, Olúwa jẹ́ wọn rà àánú gbà. Àánú tẹ́nì kò lórí, taari ẹ̀sìn, taari ẹ̀sìn. Gbogbo ọmọ ìjọ kọ̀ọ̀kan, ìṣerere kó wọnú ayé wọn, ìṣerere kó wọnú ayé wọn. Ètò ti ṣe fún ọ, má jẹ́ ó bọ́. Ọdún súnmọ́ wa, wa náà súnmọ́ ọdún, ẹ jẹ́ wọn sọdún láyọ̀ àtàlà. Ohun rere tẹ́nì kọ̀ọ̀kan wé sọdún, Olúwa pèsè fún wa. Níbi táàrẹ tí olóore tí Olúwa taari ẹ̀sìn, ẹ ṣàánú fẹ́ni kọ̀ọ̀kan. Ẹ jẹ́ wọn máa rí mọ́, ẹ jẹ́ wọn máa rí mọ́, ẹ máa pa wọ́n mọ́, ẹ máa dáàbò bò wọ́n. Táyà wọn má jẹ́ ó fọ́ lórí eré, má jẹ́ wọn ó sòde lọ, má jẹ́ wọn ó sì jẹ, má jẹ́ wọn ó sì mu. Àlejò tí ó wọ́n gbà tí ó kó bá wọn, má jẹ́ wọn gbọ́ Olúwa. Ẹnikẹ́ni, èèyàn kẹ́yàn tí wọ́n gbà tí ó wọnú ìjọ wọn, má jẹ́ ó wọnú ìjọ wọn. Ṣàánú fún wọn, wọ́n máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni kó rí ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú lọ sí ohun ńlá tọ́tọ́rọ́, ó ń tu ọkàn mi lára, ó mú lọ sí ìpọ̀nù òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Àgọ́ rẹ àti ọ̀pá rẹ yóò máa tọ̀ yín lẹ́yìn ní ọjọ́ ayé yín gbogbo. Ẹ̀yin ó sì máa gbé ilé Olúwa láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kí hallelujah. Hallelujah.
Èmi ò tiẹ̀ ní kì í ṣe àwa evangelism lọ́wọ́ ṣe àwọn kan wá bẹ àwọn màmá wò ló sì ń gbèrè ní bẹ̀rẹ̀ láì fún owó kankan o. Bẹ̀bí màmá ṣe pè lọ́wọ́ ẹnìkan ló ń fẹ́ fún wọn 20,000. Mi ṣe láì fún owó. Bọ́n ṣe ń kọrin kàn fún mi lórí, mo kàn ní ká tan fídíò bẹ́ẹ̀ nìkan ló fẹ́ fún wọn 20,000. Bá ń tẹ àkáǹtì GT síbẹ̀, wọ́n sọ síbẹ̀. Ẹ bá ń wá oní POS. Màmá, ẹ kú àdúrà. Màmá, ṣe ẹ lọ́rọ̀ ìyànjú fáwọn èèyàn, ẹni ọ̀rọ̀. Èmi mo ntẹ́ ń ṣe, èmi lẹ́ kí n ṣe ń bì. Àdúrà, ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ gbàdá ti bẹ̀rẹ̀ orin, ẹ̀mí inú mi ní yọ̀ǹda ẹ̀ fún kẹ́ ẹ gbàdúrà fún wọn.
Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ ìyànjú tí mo ní gbà.
Ṣé ń gbọ́ gbogbo èèyàn?
Gbogbo yín pátápátá.
Ẹ yá gbogbo yẹn súnmọ́ ẹ̀.
Wàá ṣe ẹ ṣe rere o. Ẹ ṣe rere o. Ṣé ẹ mọ̀ wípé níjọ́ tí ire tèmi ọ̀ wọlé? Níjọ́ náà ni ọjọ́ Sunday ni ìbákú. Ṣùgbọ́n Monday wọn mọ̀ pé eré ń bọ̀ wá bá mi. Ọlọ́run jí mi, ó jí mi sáláàyè. Ẹ wá wò bí ire ti wá súnmọ́ mi, bí ire ti ṣe súnmọ́ mi jọ́ náà ni ire ó súnmọ́ yín. Ẹ wo gbà tí mo ti ń sìn bọ̀, ẹ wò gbà tó lòun wá ṣoore fún mi. Oore tó lòun ṣe fún mi kò ní bàjẹ́, yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ fẹ́ lè wọ́n. Ètí gbogbo yín ń retí lọ́dọ̀ Ọlọ́run, Olúwa ó ṣe fún yín. Ṣùgbọ́n ẹ mú ìgbàgbọ́ Gabriel, Ìgbàgbọ́ Jésù, ẹ dì mú.
Ìgbàgbọ́ Jésù.
Ẹ má wò yín, ẹ má wọ̀ hún, torí mi ò wò yín, mi ò wò hún. Nítorí mú mi dé kò ju wípé oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ ti rí baptisi ni mí. Tẹ́ ẹ bá sì ń ṣe gbìngbìn lèkè níjọ yín, mo wà ń bẹ̀ báyìí.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúrà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tóluwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Gbẹ̀ngbẹ̀ng báyìí mo wà ń bẹ̀, àfi tí n bá gbọ́ àti fònà ló. Mo sì ti dé Ìbàdàn wípé ń lọ rajà, ó ti tọ́dún 14 torí ìlé dọ́nà fún ìtọ́ wà pẹ̀lú mi nù. Gbogbo yín, ẹ súnmọ́ Ọlọ́run dáadáa, ẹ súnmọ́ Olúwa, ẹ ra àánú gbà. Ọlọ́run ṣe é sìn, kò ṣeé fi èmé sí gíìsì o. Ẹjẹ́ àsìn lótìtọ́ àti lódodo. Lẹ́yìn òkò tóyìn ọba kú báyìí, yóò ra àánú gbà. Àánú yóò ní jìnnà sí, olórí ò ní jìnnà sí, àtẹ̀yìn àtọmọ àjọ olórí yìí ò ní jìnnà sí, àtẹni tí ń kó yín jẹ́ kí olórí ò ní jìnnà sí. Bí bá ti ń tu, yóò mọ rí tú, bí bá ti ń lè, yóò mọ rí. Ẹnikẹ́ni tó bá ro kúrò yóò gbà kú ẹ̀kú. Tí bá ń ro kúrò yóò gbà kú ẹ̀kú. Ọ̀sọ̀ ọmọdé ni, ọ̀sàgbàlagbà ni, ọ̀sọ̀ ọmọ ọ̀dọ́ ni, ọ̀sọ̀ ìwàásù oníwàásù míì ní bá ń ro kúrò. Ah, bàbá o, yóò gbà kú ẹ̀kú. Ro kúrò ìyàwó rẹ̀ yóò gbà kú ẹ̀kú. Ọ̀tá ló wọ́n jọba lọ, wọ́n jọba lọ, wọ́n jọba lọ. Lórúkọ Jésù, wọ́n jọba lọ. Èsì ọ̀sẹ̀.
Ìyá, ìgbà tẹ́ wàá ń sisi yóò lè fún ìgbà tẹ́ wàá ń sisi yóò lè bàjẹ́. Mo rí ojú kan tẹ́ fi nà mí pé ọmọkùnrin. Ìyá, mo ká ojú yẹn o, mo ká ojú yẹn o.
Ojú akọrin ni.
Ah, wọn wojú yẹn, ẹ̀mí lọ lé mi wá.
Wọ́n gbà pé ya.
Kéya.
Pé ya. Ó ti dá a báwọn. Thank you very much. Yes.
N tó yẹ kí màmá yìí jẹ láti ìgbà ọ̀dọ́ wọn tí wọ́n jẹ kan jẹ, ògo tó yẹ kán jẹ kán lò tí wọ́n lò, ó ní Ọlọ́run ṣàwárí báyìí. Ọ̀gá ẹ̀ lọ sún ẹ̀pà àlejò.
Olúwo ṣé o. Èmi ni mo ní ayọ̀ mi.
Jẹ́ n gbàdúrà fáwọn.
Ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá. Jésù ló fi fún mi.
Ẹ̀yin èèyàn yìí, ẹ̀ ní wà bákan náà. Mo láìkì gbàgbọ́ mọ̀mọ́ yìí. Ẹ̀yin ìyá tó kù, ẹ máa bọ̀. Ẹ̀yin màmá tó kù, ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀ ní.
Ẹ̀yin màmá tó kù, ẹ máa bọ̀.
Wọ́n ní ẹ̀wá
Ìyá ìkọ́ màmá ní ìdálógún.
Ìyá ilé balẹ̀.
Wọ́n ní ẹ bọ́ sí i.
Ìyá ọlọ́ọ̀lẹ̀.
Ìyá tó dàgbà yẹn kọ́ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ń bí báyìí.
Ìyá àgbàlagbà bọ́ sí.
Ẹ jẹ́ kí ìyá àgbà yẹn wá bí. Màmá ẹ kú àgbà. Ẹ bá ń wó ps wá kí n fáwọn ìyá ìlówó. Màmá ẹ lójú ṣe kí ni? Ojú sọ yín dàgbà. Èmi ò ní sẹ́ méjì. Ah, èmi ti yẹ yé, mo ti yẹ ilé láì. Ó lágbára o. Ẹ̀yin màmá ẹ̀mí jìyà ọjọ́ alẹ́. Ẹ bá ń kó bí ẹ̀sọ́ tó fún ọ lọ́wọ́ lágbára mi bá ká. Màmá ẹ rà mí gbà.
Àmín Jésù.
Ẹ̀yin èèyàn wa, àánú Ọlọ́run kò ní fi yín lẹ̀.
Àmín Jésù.
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé ntẹ́yìn ò bá dúró fún kì í jèrè ẹ̀. Ntẹ́yìn ò bá ti dúró fún, what you don't wait for, you don't enjoy it. Ẹ dúró fún, ẹ dúró fún, ẹ dúró fún tẹ́ ẹ gbìn kó lè so.
Àgbàlagbà ní ilé yóò sì lọ jókòó wá.
Àánú yóò jẹ tì í. Ọ̀pọ̀lọpọ̀ màmá yìí náà.
Ẹni àmọ́ fi wọn
Ẹ gbójú àwọn ìyá àgbà yẹn. Ẹ̀yin ń kọ́?
Wọ́n sì lọ
Ẹ̀yin ń kọ́ mọ́lẹ́yìn ń kọ́.
Zoom.
Ìyá.
Àwọn ni wọ́n ń sọ, àwọn ni wọ́n ń sọ.
Ẹ jẹ́ n bí lè lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Torí màmá ẹ̀ àgbàlagbà lẹ́yìn náà náà ìyá. Ẹ jókòó. Ẹ súnmọ́ra yín màmá, ẹ súnmọ́ra yín dáadáa.
Ẹ máa bọ̀ báyìí. Ẹ súnmọ́ mi ní.
Màmá, ẹ súnmọ́ wọn dáadáa, ẹ súnmọ́ wọn dáadáa. Gbogbo àwọn kó ń fi ẹ̀sọ́ kẹ́ fún olówó. Màmá, ẹ sún mi. Àyè tí wà dáadáa, àyè wà dáadáa. Ó yá màmá, ẹ sún dáadáa. Kí ẹ̀yin náà lè wá ẹ̀ ó yá màmá.
Ẹ change ẹ. Ẹ change ẹ.
Màmá, báwo lẹ ṣe wá ń jẹun báyìí? Owó olówó ọjà ọjọ́ sí? Ẹ̀ ń ta wẹ́rẹ́wẹ́rẹ́.
Mò ń tà wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọlọ́run ṣe. Màmá, báwo lẹ̀yin ṣe ń jẹun? Báwo lẹ ṣe ń jẹun? Yóò dà fún yín. Màmá, báwo lẹ̀yin ṣe ń jẹun?
Èmi náà ń jẹun, wọ́n fẹ́ mi náà ló ń jẹun.
Màmá, báwo lẹ̀yin ṣe ń jẹun?
Èmi náà ń jẹun, àmọ́ mò ń ṣòwò, mi ò tí ì rówó ṣe.
Ok, màmá, báwo lẹ̀yin ṣe ń jẹun? Ẹ́
Èmi náà ń jẹun.
Màmá, báwo lẹ̀yin ṣe ń jẹun?
Èmi náà ń jẹun.
Màmá, báwo lẹ̀yin ṣe ń jẹun? Ẹ̀yin ńkọ́? Màmá ńkọ́? Ẹ̀yin ńkọ́? Ẹni? Níbo ló kù sí? Ah,
Òrówó ti fẹ́ o.
Kí ló ṣe yín lọ́rùn báyìí?
Ọmọ ìdùn mi mọ̀ ní máa ń sí bó ṣe rí bẹ́ẹ̀ nìyí.
Ẹ́? Ah.
Níjó ní tẹ̀lé.
Ògóńgò lélẹ́yìí.
Tẹ gbogbo olóòkọ́.
Àbí kí ló ń pè náà? Sógóńgò.
Ẹjọ́ ní ilẹ̀ bí ẹjọ́ ní ilẹ̀ lè so wá kó sì wá. Níjó ní tẹ̀lé wá ẹ̀ ẹ̀ bá sọ̀rọ̀.
Ṣé now Ẹ́
Níjọ́ tẹ̀lé wá ìyá lè rí ibi sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì ìlú pọ̀.
Èrò pọ̀ lọ́jọ́ yẹn. Ẹ má bínú, mo tún wá rí yín báyìí sí. Kí náà ní ká ẹ ṣe sí báyìí?
Wọ́n síbítù náà ní kí n ti lọ
Kí náà ní ká ẹ mú wá?
Owó náà ni mo wà o.
Ah, ṣé pépà náà wá ní ẹ mú wá tẹ́lẹ̀ ni? Àní kí náà ní ẹ mú wá? Kí lè lù náà ní ẹ mú wá? Ìwé tó fún yín dà?
Kọ̀ọ̀ká o. Wá ní etí ìlú gbà.
Èlò wa náà ní ẹ mú wá.
Owó tí a ní mú wá pọ̀.
Ó ti dà.
Tẹ́ẹ̀bà tí lọ tẹ́lẹ̀, ẹ sọ pé ẹ tí lọ sí hospital.
Owó ni mo bẹ̀rù sí.
It's okay. Jẹ́ ń gbé kọ́ wọn mi.
Lẹ́yìn dágbàlagbà.
Hello, ma. Hello, ma. God bless you, ma. Olúwa ṣe ma. Ẹ ra ma.
Sent to your WhatsApp the other day, last 2 weeks.
Yes, ma. Yes, ma. Hallelujah. Amen. Amen, ma. Amen.
He's going to make it beautiful.
Amen. Amen.
Continue and pray for you.
Thank you, ma. Thank you, ma. God bless you, ma.
Bá ń tọ́jú ìyàwó mi o.
Ẹ máa gbọ́, ma.
Bá ń tọ́jú ìyàwó mi o, yóò sọ̀ láyé o.
Oh, amen. Amen.
I love you, àti màmá.
Thank you, ma. We love you too, ma. Thank you, ma. Amen. Ẹ ṣé, ma. Yes, ma. God bless you, ma. Yes, ma. Yes, ma. Ṣé tí bá ń kó POS wá? Fún mi 20,000. Báwo wọn tó dùn mọ́ sẹ́nu wọn ní ṣe. Ó yá. Ẹ pẹ̀lẹ́. Àwọn lè máa fún mi. Àwọn lè máa fún mi. Àwọn lè máa fún mi. Ẹ̀yin nìkan lè máa fún mi. One, two, three, four, five. Ẹ̀rọ wọn lọ. Ẹ̀rọ wọn lọ. Ẹ̀yin màmá yìí bí òní pa. Ìyá ò ní jẹ yín. Àǹtí ẹ̀dà.
Yes, sir. 20,000.
Ní 20 minutes.
Yes, sir.
20 ló dàbí 5,000 naira. Owó Nàìjíríà bó ti wà á. So, ọdún kan fún ní 2,000. Yóò dà fún mọ́ nípa ẹgbẹ̀rún 2 ni. Ẹ̀rọ àgbà. Ẹ wá máa bá mi, ẹ bá mi ṣe, ẹ bá máa pé bí mo yẹn fún yẹn má ní mo ṣe. Ẹ kàn mọ́ sọ pé àwọn tí Ọlọ́run máa ń lò fún wa pé wọn ò ní wálẹ̀.
Wọn ò ní wálẹ̀ lókè lókè.
Ẹ̀ẹ̀kejì abẹ́ kẹta tá àwọ̀ lè nínú fún àwọn arúgbó. Ẹ kàn máa pray fún wọn pé wọn ò ní wálẹ̀.
Wọn ò ní wálẹ̀ láìláì.
Àdúrà ni.
Bí mo ti máa gbàdúrà nù lálẹ́ láàárọ̀. Àdúrà tí mo máa gbà fún un.
Tí n bá ti ń fún yín, àdúrà tẹ́ máa gbà ní
Gbogbo àwọn ẹni wálẹ̀.
Àmín. Àmín. Ẹgbàá màmá, gbé sílẹ̀, gbé sílẹ̀, gbé sílẹ̀. Àmọ́ rẹ̀ náà màmá yìí, ẹ dìde, ẹ̀yin ẹ dìde. So ẹ ṣe lọ sútù ṣíkà ẹja gbóhùn tó bá di ẹ kọ́kọ́ lọ ẹgbọ́n màmá, ẹ kọ́kọ́ lọ lé. Mi ò lọ sí ní ìdá sútù lẹ̀ maternity la ní tó ti ń bímọ à lọ sútù tàbá ṣe kọ́ Ọlọ́run kọ̀ fún wa.
Ọlọ́run ọkọ̀ Jésù náà ọkọ̀.
Èyí mọ̀mọ́ yẹn bá ń nawọ́ sáwọn tí wọ́n tọ́lọ́run máa ń lò fún wa. Ẹ̀pẹ̀lẹ́ ẹ bá ń gbàdúrà fún wọn láti inú ọkàn yín bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún àbí bàbá aládùúrà lẹ́nu ni. Ẹ túra ká inú ẹ Nígbà tí ń bọ̀ sí ẹ̀rín kẹ̀kẹ́
Àgbà bẹ́ẹ̀. Wọ́n ní tẹ́ ẹ̀ ti gbà.
Ọ̀yá, irú àdúrà tí wọ́n mọ ìdí ṣe látàrọ̀ ó yẹ ẹ ṣe fún gbogbo wa àtàwọn tí Ọlọ́run máa ń lò ó yá ẹ máa gbàdúrà ó yá wa.
Ní orúkọ Jésù, gbogbo àwọn.
Irọ́ ẹ pè lórúkọ Jésù ẹ̀mí mímọ́ o. Ó yá máa gbàdúrà ó yá.
Iwájú wọn ó dà, ẹ̀yìn wọn náà ó dà.
Ẹ̀ka ni ó jókòó lé o.
Ẹ ní jẹ́ ọwọ́ òjò.
Jésù Olúwa wa. Mo ti mú ó ní ẹ̀kan ìṣẹ̀lẹ̀ ní kí ló kọ́ àwọn sí. Ọmọ bí ọ̀sẹ̀ nà. Ó ní ẹ̀kan ṣẹ̀ṣẹ̀ bí ọjọ́ ìlú ẹ̀ ní ṣaláìní. Ẹ̀yin mọ̀mọ́ yìí, ẹ̀ máa ga sí i. Àwọn dàda yìí ẹ rí àná gbà. 2,000 náà ẹ bá wa fi wọ̀.
Yóò sì máa pọ̀ sí i. Ẹ lè fẹ́ ọkọ̀ tá a fi ṣe jẹ́bẹ́ mọ̀ tí wọ́n máa pàgbàlá Gabriel àbọ̀ tí tọ́lá mọ́ ní ìdólówó bẹ́ẹ̀ lọ́nà.
Àmín o. Orúkọ Jésù. Ẹ̀yin wọ́n kà sí wọn kù lẹ́yìn. Ẹ̀jẹ̀ rẹ̀ àwọn tó wà ní orúkọ Jésù. Ilẹ̀kùn àkọ́kọ́ sí fún mi. Alẹ́ mú nínú àwọn èèyàn tí wọ́n fẹ́ ràn lọ́wọ́. Fífẹ́ bẹ̀rẹ̀ fẹ́. Lẹ́yìn mo fi ṣe olórí ẹ̀yàn ta ni. So ẹ̀ tí mẹ́ anybody. Ẹ̀rí nǹkan wà lẹ́nu. Òun wá dà. Òun wá dà. Ní ata ni. Lóbìnrin, mo máa ń rí bọ́ọ̀tì dáadáa. Ṣé òun ló ṣe? Oúnjẹ ló ń tà. Jíjẹ ìdílé. Òun ta oúnjẹ, irú oúnjẹ wo? Ṣé oúnjẹ jíjẹ àbí sísè?
Sísè, sísè.
Jẹ́ sísè tó ti sè. Ẹ máa ń kiri. Ọ máa ń kiri lọ. Ọ máa ń kiri àárín ìlú. Ìgbà tó bẹ̀rẹ̀ oúnjẹ yẹn ló fi bẹ̀rẹ̀. Ìgbà tí nǹkan ò tí wọ́n fi dáta ta. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń kiri ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń tà. Mi ì gbọ́ ohun tó ń sọ. Ẹ̀ṣẹ̀ bímọ ni kò sówó ọ̀kan lọ́wọ́ yín báyìí láti bẹ̀rẹ̀ báyìí. Sorry. Ọmọ tẹ wá bí dà. Ọkọ yín kọ́. Ẹ máa ráàánú gbà. Ẹ má máa bẹ̀rẹ̀ oúnjẹ jíjẹ báyìí. Ẹ má máa bẹ̀rẹ̀ oúnjẹ títà bí ṣe títà ẹ̀ sísè. Ṣé sísè ni àbí títà bí?
Sísè, sísè.
Sísè. Ẹ má máa bẹ̀rẹ̀ oúnjẹ sísè sìn bí èlé máa fi máa bẹ̀rẹ̀. Ṣé báwọn lẹ́yìn àkọ́tà ọkọ mu?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ Hello.
Bẹ́ẹ̀ni.
God bless you, ma.
Àgbàlá Gabriel, right?
God bless. Bẹ́ẹ̀ ni ma.
Hello.
Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni ma. God bless you, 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 ma. Ẹ ní ma ẹ̀ ní lórúkọ Jésù. God bless you, ma. Ẹ ṣé ma. God bless you, ma. Ẹ ṣé ma. God bless you, ma. Thank you, ma. Yes, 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 ma. Àwọn tí láì tẹ bèrè kankan. Hello. Hello. Yes. Hello.
Within 10 minutes, mo fẹ́ rí ẹ.
Tí èèyàn bá máa bẹ̀rẹ̀ oúnjẹ, at least wọ́n máa bẹ̀rẹ̀ oúnjẹ sísè níwọ̀n bàbá yìí. Lórí máa fi wá bẹ̀rẹ̀ báyìí. Oúnjẹ sísè níwọ̀n bàbá yìí, níwọ̀n bàbá yìí. Tí èèyàn bá tiẹ̀ ní kó tiẹ̀ bẹ̀rẹ̀. Tó ń tó bá rí 30 náà, òun ó tún manage ẹ̀. Oúnjẹ sísè.
Tá bá rí bíi 50.
Tá bá rí
Ẹ má bá wọn sọ̀rọ̀, kí ló dé?
Kí wọ́n lè sọ̀rọ̀.
Hello. Wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn bí o. Hallelujah.
Hallelujah.
Ẹ ṣí mà. Hallelujah. Ẹ jẹ́ n kọ́ yín lẹ́kọ̀ọ́ kan. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ n kọ́ yín lẹ́kọ̀ọ́ kan. Anybody bá bi yín léèrè pé bí èlò ló máa nílò fún kinní yẹn náà. Anybody lè bi yín léèrè pé ah, ní tó bá ṣe bí èlò máa nílò. Sà, ẹ má sọ iye kankan. Ẹ kàn sọ fẹ́ ni ẹ pé ah, nítorí ọba ti fún yín lágbára. Ẹ gbọ́ mi. Ẹ má sọ. Ó pín sọ́nà mẹ́ta. Ẹ lè sọ iye kan kó jẹ́ pé òun ní lọ́kàn jù bá ń lọ. Ẹ lè sọ iye kan kó jẹ́ pé òun ò ní lọ́kàn tó bẹ́ẹ̀. Hallelujah. Hallelujah. Kí mo lè ṣe?
Ẹ lè sọ iye kan Kóun ní lọ́kàn jù bẹ́ẹ̀ lọ.
Ó lè má ní lọ́kàn.
Ẹ lè sọ iye kan kóun má ní lọ́kàn tó bẹ́ẹ̀ rárá àti rárá. Hallelujah dada. Whereas ẹ tún wá lè sọ iye kan kó jẹ́ pé òun tiẹ̀ ní nǹkan míì lọ́kàn
Ó ju nǹkan yẹn lọ.
láti ṣe. So then irú ẹni tó bá ń bí ilé irú ìbéèrè bẹ́ẹ̀, ẹ má ń gbàgbé pé kò sí anywhere tẹ́bi family pẹ̀lẹ́ ni ẹ. Kódà kó jẹ́ family yín ni, kó jẹ́ family yín ni, kò sí right yín lọ́wọ́ ẹ̀ pé dandan ó gbọ́dọ̀ ṣe nǹkan kan fún yín. Gbogbo nǹkan nípa àánú ni. So máa bá ní kí bí kíló ní ló wọ́n ní, ah, màmá ní lóto 200, ọjọ́ òun ló máa tilẹ̀kùn àánú yẹn, kò ní í ṣe nǹkan kan mọ́. So tó máa béèrè, tó máa ní kó máa nílò tó wà nílò tó bí èlò, ah, sọ pé ah, ntọ́ lọ́n bá ṣe kéde tó máa fún lágbára yóò dáa fún wa o.
Fi sí yín lọ́kàn
Ẹ ní sọ olóore ni.
Ní lórúkọ Jésù.
Ẹ ní sọ olóore ni. Èmi ti gbọ́n tó sọ arábìnrin yìí. Ó fẹ́ ta oúnjẹ, oúnjẹ sísè, ráìsì, ẹ̀wà àti kíni àti spag, ọmọ ẹgbẹ́ tí máa ń kiri ẹ̀ lọ. Kó o dẹ̀ tó pààtì, o ti ń tà tẹ́lẹ̀ torí kò bímọ.
Pé kò dẹ̀ sí.
Bí o ṣe bímọ yẹn, kò sí nǹkan mọ́. Òun náà mò ń sọ, òun náà ni mò ń sọ pé ah, ọmọ tó bí yẹn kò jẹ́ òsì nǹkan kan mọ́. Ọmọ tuntun yẹn dà, jẹ́ wò gbé jẹ́ wò.
Kẹ́hìndé.
Ok, ṣé bèjì ni? Ok, òbí lébèjì. Ó yá, ń dà ọmọ ẹ̀ dà, gbé jẹ́ wò. Èmi ì ní sọ kankan sọmọ tuntun yẹn lélẹ̀. Ìgbà wo ló bí ọmọ yìí? August. Ó ti pósù 5 báyìí. Oṣù 3. Ok, ó ń lo oṣù 4, ó ṣàpò oṣù 3 lọ́mọ rẹ̀ dání kò wò mí dúró mi dúró. So wàá máa ta oúnjẹ padà, you sure? Sọmọ yìí ó jẹ ta oúnjẹ padà, are you sure? Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀, mi ìfẹ́ gbọ́ pé mi ì tún tà mọ́ o.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀.
Wàá máa tà á jù, wàá dé ẹ̀rọ àánú gbà. Èmi máa fún ẹ ní nǹkan kan. Àwọn bíi méjì mẹ́ta náà máa rán mi sí ẹ láàrin àwọn tó ń wò wáyé. Mo gba Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀. Tó bá ní Thursday àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bá di Sunday, máa dunnú bọ̀ ní church. Tó bá di Sunday, máa ṣe kí ni? Máa jó bọ̀ ní church pé àdúrà mi gbà, Jésù. Wọ́n ti fẹ́ kú mi. Ẹ̀ sà. Bọ̀dá ìbá ń tan kí ni bá ń tan náà kan náà fún wọn. Ah, ìbá ń tan náà kan fún wọn jà nígbà tẹ́lẹ̀ kí nǹkan kú. Now ẹ ṣe mà ẹ pẹ́ díẹ̀ nínú ṣe bí yẹ̀yẹ́.
Orin tá nǹkan mò ń gbé sá.
Òun náà mo lẹ́ẹ̀pẹ́ dé. Yóò dára fún yín lórúkọ Jésù. Ó ti ṣe. So ó yẹ ẹ̀tàn ẹ̀tàn ẹ̀tàn, ẹ mọ́pa ẹ̀pá ẹ mọ́pa ìlówó sùn náà bí. So mi ní ó ní 30,000 lòún fi ń tà tẹ́lẹ̀. Mi wàá mọ ohun tó fi tà báyìí. But èmi wá bí ọlẹ́rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ ń sìn pé tó bá rí bí èlò ó ta oúnjẹ. Ah, ìwọ Ọlọ́run.
Tọ́jà bá nípa can say something.
Mo dẹ alákọ̀ọ́gbàgbé lẹ́yìn yìí, ẹ rà àánú gbà, ẹ rọ̀wọ́ Ọlọ́run, ojú òní tì í, wà á rí ìrànlọ́wọ́ tó ga. So ètò bá ti di Sunday, ìbẹ́ ní Thursday, ní tèmi bá ní èmi á ṣe fún ẹ. Mo gba Ọlọ́run gbọ́ pé èèyàn méjì mẹ́ta ń bì mí ní pè báyìí, wọ́n pè mí lẹ́yìn program, wọ́n á dẹ̀ ràn mí sí ẹ. Tó bá dàárọ̀ Sunday, mo dunnú bọ̀ church pé ah, mo sórí ire o, ẹlẹ́dá mi, wàrà ànúgbà. Tó bá ti wá bẹ̀rẹ̀ oúnjẹ yẹn, máa make sure pé ó bẹ̀rẹ̀ ẹ̀ dáadáa. Kó dẹ̀ máa ta. Tí n bá dé máa ní yóò ráìsì dáa. Ìyá àbèjì ráìsì, ó bí méjì. Ìyá àbèjì ẹ́.
Lẹ́ẹ̀mejì.
Kí lẹ́ pé?
Lẹ́ẹ̀mejì.
Ẹni?
Lẹ́ẹ̀mejì.
Sọ pé.
Ẹni pé ẹdúró, ẹni sùúrù, ẹni sùúrù. Ó bí twins lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mejì. Lẹ́ẹ̀mejì. Ìdòwúrè.
Obìnrin tuálè rẹ̀.
Tuale, tuale. Double tuale.
Ah,
Àgbẹ̀ fún ọ̀tọ́.
Ẹgbẹ́ dídà. Ṣé àwọn mẹ́rin náà ni? Táyé Kẹ́hìndé àkọ́kọ́ dà.
Àwọn àkọ́kọ́ rè. Àyẹ̀kẹ́jì lélẹ́yìn.
Táyé Kẹ́hìndé àkọ́kọ́ dà.
Àwọn tí mo wà lọ.
Àwọn rẹ̀ jàre, ọbọ̀ mi dọ̀ wá lọ.
Ẹ wá láì. Táyé Kẹ́hìndé kejì lélẹ̀.
Ìkànnì àwọn kan.
Ẹ gbójú wáyé, gbójú wáyé. Táyé Kẹ́hìndé kejì lé. Àwọn kọ́dà. Ìkejì ẹ̀dà.
Ọkùnrin. Àbílà gan-an.
Kẹ́hìndé. Ah, wo mo kọ̀nẹ́ẹ̀tì ìbejì lẹ́ẹ̀mẹ́wàá lára ẹ̀. Ó ti kú o. Ẹ̀yin náà jẹ́ kọ̀nẹ́ẹ̀tì ìbejì.
Àbí o.
Iṣẹ́ Olúwa. Ó kọ̀nẹ́ẹ̀tì ìbejì ni. Ẹ̀yin ẹ try o.
Ó ń gán lára ìbejì.
Ìgbọ́? Ìwọ gẹ́gẹ́ ìbejì. Táyé jẹ́ kọ́. Ọ̀ táyé ti lọ. Òun ìbejì. Òun ìbejì lẹ́ẹ̀mejì. Ah, Ọlọ́run. Àwọn ẹ̀lájú àwọn kan dẹ̀ ń wá ọmọ.
Yes, sir. Yes, sir.
Ọlọ́run bò ló ṣe ń pín. Ah, no. Mo ń sọ̀rọ̀ àwọn tí ń wá ọmọ tí ò bímọ. Àwọn kan Ọlọ́run bùkún wọn, wọ́n sì ń wá ọmọ ìyá. Wọn ẹ̀dẹ̀ rí ọmọ. Ìbejì, ó bí ìbejì láàkọ́, ìbejì lòun, òun bí ìbejì láàkọ́, ó bí ìbejì lẹ́ẹ̀kejì. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ìwọ tó ń pín gbogbo ẹni tó ń wò mí tí wọ́n ń wá ọmọ. Olúwa fún wọn ní ìbẹ̀ta. Gbogbo ẹni ń wò mí tí ń wá. Torí tó tiẹ̀ ló bí o ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, o ti bẹ̀rẹ̀ ráìsì àtẹ̀wà. Ah, God bless you.
Glory.
Ah, God bless. Ọmọ ń pọ̀ lára obìnrin. Ìbejì láàkọ́. Irú mo ti rí rẹ̀ tí o ti pẹ́ díẹ̀ o. Àní kẹ́hìn ìbejì lẹ́ẹ̀mejì. Èmi ti rí tipẹ́ ẹ̀yìn tí wọ́n rí. Ẹ̀mí lẹ́yìn náà bíbejì. Àwọn tí wọ́n rẹ̀. Ẹ̀yin náà bíbejì lẹ́ẹ̀mejì. Irọ́ ni.
Ìdòwú làwọn
Ẹ̀yin Ìdòwú lẹ́yìn. Ẹ̀yin náà bíbejì lẹ́ẹ̀mejì.
Ó sì dídòwú ọba làwọn.
Ìdòwú kan náà ní kò kàn bíbejì.
Màmá wa.
Ìdòwú kan rè dádì.
Nílẹ̀ màmá wa. Ẹ ra àdúgbà.
Amen.
Ojú òní fún mi. Àná lọ́ba di ẹ ra àdúgbà. Ẹ ra àdúgbà. Tani òní ẹ̀kọ́ ní lẹ́lẹ̀? Nínú ìlọ ìwọ ṣé ìjókòó fáwọn èèyàn ní? Ní ṣe gbogbo wa ni. Tani? Tàǹtí ní àbèjì. Ìbejì lẹ́yìn náà tóbi. Ẹ̀dùn ṣé ọdún ìbejì lẹ́yìn ṣe ń bí mi? Ìbejì lẹ́bí. Ìbejì lẹ́bí. Táyé. Táyé lẹ́pọ̀ Kẹ́hìndé ni. Ṣé ìbejì kan lẹ́yìn bí ń ti ẹsẹ̀ bí náà ni? Màmá o. Ah! Ọdún ẹ̀yin tẹ̀ ń wọ́ ọmọ lálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ọmọ.
Jésù.
Ẹ̀yin arúgbó ẹ̀yin ò wọ́ ọmọ ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ọmọ. Ẹ gba ọmọ yín. Ẹ gba ọmọ. Ẹ gba ọmọ. Ẹ gba ìbejì. Abẹ́ẹ̀ rí nǹkan ni. Ẹ́ abẹ́ẹ̀ rí ìbejì ni. Ẹ gba ìbejì ni. Pásọ Sunday wá gba ìbejì.
Gbogbo ayé ló mọ̀.
Pásọ Sunday. Back to sender. Back to sender. Àbí kí ni ẹ̀ túmọ̀ sí? Back to sender. Èmi mo send ẹ. Àjọkẹ́ gbà méjì.
Alo lábìsà.
Ẹ̀yin ní kwaya bí. Ẹ̀yin mélòó ni wá tẹ́ kọrin Sunday sọ́ọ̀rì? Mélòó ni sáà méjì?
Ah, ah, ah.
Bàbá ìbejì, ó ti rí dádì ìbejì. Dádì sẹ́ ti pa àti bá padà.
Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi.
Ṣàánú fún mi. Back to sender tilẹ̀ mọ́ dádì la. Ìbejì ni.
Owó mi lẹ̀.
Owó mi lẹ̀. Owó mi lẹ̀. Ó ń bí ẹsẹ̀ dà.
Yes sir, wọ́n wà mí sir.
Méjèèjì fún àwọn ọmọ yìí.
Hello sir.
Ẹ fún 5,000 kí n bá àwọn ọmọ bless àwọn ọmọ yìí.
Glory.
Ẹ dìde, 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 dìde.
Ó ti wà ń bí.
Ẹ bá fi tọ́jú àwọn ìbejì. Tani òní tó máa dé bá lé lálẹ́ nínú ìlú? Tó bá parọ́, ó kan àyàn náà rẹ̀. Tí o máa tí ó dé bá ń lé lálẹ́. Ìmọ̀ tí màá dé bá ń lé lálẹ́. Ẹ̀yin tí wọ́n tẹ́ dé lálẹ́ ìlú.
Èrè lẹ́ẹ̀dì bá lágbára ẹ̀jẹ̀ Jésù.
Tani òní tí ó dé bá ń lé lálẹ́. Fún 3,000.
Ó wà lọ́wọ́.
Iṣẹ́ Olúwa.
Ó 3,000 kó fún wa jẹ́ 30,000.
Okay sir.
Obìnrin ìbí yíbò lobìnrin yẹn.
Yes sir.
Ẹ gbà. Àánú màá dìde fún mi. Àárọ̀ Sunday àpàdé ní church. Ọlọ́run tó mú obìnrin ẹ̀rín rẹ̀ ó sùn ní Sunday. Tó bá di next week Thursday, á tún mú ẹnìkan tí yóò ríran lọ́wọ́ gbà. Ẹ ra àánú gbà. Ojú òní tì í. Ọlọ́run mọ̀ nípa gbogbo ohun tó ń ṣe wá ló dẹ̀ yanjú ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ èèyàn. Ẹ̀yin tẹ́ bá wá mú yẹn, ẹ mú ẹlòmíì nìyẹn. Àánú obìnrin yóò ṣojú wa. Ìyá bèbè, bí wọ́n sáwọn èèyàn, bí wọ́n sáwọn èèyàn.